Hello everyone, to all our wonderful, wonderful subscribers. We say thank you so much for staying with us. And to if you're new here, we are happy you find us. Please don't forget to like our videos, love our videos, and share our videos. And do not forget to subscribe and hit on the notification bell for more upcoming videos. And in the comment section, please, no derogatory comments, please. Thank you. To see you in our next videos. Stay safe, stay blessed.
Ẹ̀hẹ́n, ó yẹ kẹ́ rí báyìí. Òun ni Láti Abdulateef Lawan, ẹni tí Lizzy Anjorin fẹ́ sìn, bàbá àwọn ọmọ tí mo bímọ méjì fún ni, tí Lizzy Anjorin ní pé kò ń ṣe ọkọ, pé mi ò òun ọkọ tó ní pé ẹ bá mi open ẹ̀, tó ní pé ọkọ òun, pé mo wá blackmail ọkọ òun. Òun nìyí, òun ni ìgbà tó wá fọ́ ìfẹ́ mi lọ́dọ̀ àwọn òbí mi ní Ọ̀tà. Òun ni bí ó hàn báyìí, torí iná yẹn ó wọnú fídíò yẹn. Òun ni gbogbo evidence ni mo ní tí mo fi hàn àwọn ọlọ́pàá. Gbogbo bó ṣe threaten mi, mo fi sínú flash drive. Gbogbo ẹ̀ làwọn ọlọ́pàá rí tó ń gbà lọ́wọ́ mi. Wọn lo evidence mi. Wọ́n ti gbé mi lọ sí Àbújá. Kò síbi tí àwọn tó kọ́kọ́ ṣàánú mi, Màmá Rọ̀ṣúlà tó kọ́kọ́ dìde sí mi, tó ṣàánú mi, tó lọ sí Àbújá, ṣe gbogbo ẹ̀, tó dúró tì mí. Ìyá yẹn, ọpẹ́lọpẹ́ ìyá yẹn lára mi nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ case yẹn. Wọ́n mo win ní case yẹn ní Federal High Court. Wọ́n gbé mi lọ sí Federal High Court. Federal High Court bóyá tóbi tó, mo win ní case yẹn. Bó ṣe fi mí lẹ̀ báyìí, wọ́n tún bẹ̀rẹ̀ ogun ni. Kò síbi tí máa lọ, ọlọ́pàá náà fi harass mi. Wọ́n block account mi láì ṣe pé mo ṣe fraud. Wọ́n nítorí mi ò kọ́ àwọn ọmọ wá ṣe DNA test náà ṣe block account mi, pé mi ò kọ́ àwọn ọmọ wá ṣe DNA test. Òun lọ́lọ́pàá ṣe block account mi náà ṣe block account mi. Láti ìgbà yẹn, wọ́n ní pé mo wá ṣe DNA test, wọ́n ní kí n kọ́ ọmọ wa. Ọ̀rọ̀ dẹ̀ ti wà ní kóòtù, nítorí ìgbà tó gbé mi lọ sí Federal High Court tí mo win, mo kà ta sún wọn pé kó wá máa tọ́jú àwọn ọmọ. A dẹ̀ lọ síbẹ̀. Ìgbà tí adé ta gbé ta dé kinní wọn lókè ká wá ṣe DNA test. Mo dẹ̀ ti ready àti ṣe DNA test. Àwọn ọlọ́pàá Alágbọ̀n ló ní kọ́ wọ́n harass mi. Àwọn yẹn náà tún gbé mi pé kí n kọ́ àwọn ọmọ wá sọ́dọ̀ àwọn, kí wọ́n ṣe DNA test. Mo ní ọ̀rọ̀ ti wà ní kóòtù, pé kóòtù ló máa decide pé ká wá ṣe DNA test. Àwọn ọlọ́pàá láti máa sọ fún mi pé kí n kọ́ àwọn ọmọ wá. Òkè, èmi tiẹ̀ tí wá gbà, torí èmi ní pé ó sure fún mi pé mo máa kọ́ ọmọ lọ. Ọjọ́ tí mo tọ́ lọ́ọ̀yà mi ní pé kí n má kọ́ ọmọ lọ sí Alágbọ̀n, pé kì í ṣe Alágbọ̀n náà ti máa ṣe DNA test, pé ní pé àwọn adájọ́ ní pé kóòtù náà máa ti ń order pé kí n lọ ṣe DNA test. Nígbà tí mo fi lọ náà, lọ block account mi. Wọ́n ní pé torí pé mo wá ṣe DNA test. Láti ìgbà ó ti lé ní èyí ẹ̀ tó ti block account mi. Ọlọ́pàá Alágbọ̀n, wọ́n gbé placard fún mi pé kí n gbé dání. Wọ́n harass mi pẹ̀lú drip. Mo sì kí n jókòó pẹ̀lú drip náà, ní pé kí n wá sí station ni mo lọ síbẹ̀ náà, ní kí n jókòó sílẹ̀ ńlẹ̀. Wọ́n hide mi. Nígbà tí Wahab Shitu, òun ni lọ́ọ̀yà tí wọ́n gbà fún mi gbà yẹn, tí Dorcas Adéyínká boss lady lórí ní foundation wọn ni wọ́n gbà fún mi. Wahab Shitu ni wọ́n gbà fún mi nígbà yẹn tí wọ́n ṣe case mi lọ́wọ́, tó wọ́n ṣe case mi. Wọ́n láti ìgbà tí máa yẹn tí case yẹn wà ní kínní, wọ́n gbé bàbá yẹn, bàbá Wahab Shitu SAN yẹn, wọ́n kọ petition sí commissioner of police ní SARS ní Ìkẹjà. Èmi ni complainer, èmi ni mo complain. Ọlọ́pàá tí wọ́n gbé ẹjọ́ fún, ọlọ́pàá láti manipulate débi pé wọ́n sọ èmi gan di suspect. Wọ́n sọ mí di suspect. Wọ́n gba fóònù mi nígbà yẹn. Wọ́n sọ mí pé kí n máa wá lẹ́nu, kí n máa wá lọ́la. Mò ń lọ lójoojúmọ́. Ọjọ́ tí wọ́n ní kí n wá láti pé kí n wá, pé mi àti Lizzy Anjorin, pé wọ́n jọ máa pàdé, àjọ máa pàdé ńbẹ̀. Ṣó ti yẹ tí mo lọ síbẹ̀, àṣé Lizzy àti Láti wọ́n ti wà ní Alágbọ̀n. Àti ibẹ̀ náà ti gbé mi lọ, láti Alágbọ̀n náà ti gbé mi, àti Ìkẹjà náà ti gbé mi, náà ti transfer mi lọ sí Alágbọ̀n níjọ́ náà lọ, nítorí lọ́ọ̀yà Wahab Shitu, lọ́ọ̀yà àwọn kan ló tẹ̀lé mi lọ. Máa yẹn, fóònù ẹ̀dẹ̀ ti fẹ́ kú gbẹ, àti ibẹ̀ náà ti gbé mi lọ. Máa yẹn ní pé mo náà gbé mi lọ, wọn sọ fún mi. Ọkọ̀ gbé mi sínú mọ́tò, wọ́n dẹ̀ lọ já mi sí Alágbọ̀n níjọ́ náà lọ. Wọn ò dẹ̀ jẹ́ kí anybody rí mi títí títí dalẹ́. Even lọ́ọ̀yà yẹn gan, wọn ò jẹ́ kó rí mi. Bàbá SAN yẹn gangan fúnra wọn, bàbá Wahab Shitu, láti wá sí Alágbọ̀n láti wá béèrè mi pé kí ló dé, àwọn ò rí lọ́ọ̀yà, àwọn ò rí ọmọ tí wọ́n transfer wá sí bíbà. Wọ́n náà wọn ò rí anybody níbẹ̀, pé kò sí anybody, pé anybody ò wá bíbà. Àfìgbà tí Wahab Shitu ṣẹ̀ṣẹ̀ wá pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá pé commissioner of police ń gbà yẹn, torí commissioner of police náà kọ petition sí ń gbà yẹn ni bàbá yẹn kọ petition sí ń gbà tí Lizzy náà máa pa mí, nígbà tí evidence wà tí wọ́n fi invite ẹ̀, nítorí kò fẹ́ lọ ń gbà yẹn, kó tó di pé wọ́n láti order ló fi lọ nígbà yẹn. Ìṣó ti yẹn.
Nígbà tí bàbá Wahab Shittu tí wọ́n fi tán fi tán tí wọ́n ní kí commissioner of police kó ó ní kí àwọn inú àwọn ọlọ́pàá àwọn kan máa ṣe case. Lizzy àti ọkọ ẹ̀, wọ́n wá sọ àwọn àtàwọn ọlọ́pàá, wọ́n wá sọ mí di suspect. Wọ́n sọ mí di suspect débi pé àwọn náà ń ṣe bí ọba nínú bí, torí pé àwọn ti náwó, nítorí pé àwọn ti náwó, wọ́n ṣe wọ́n bí ọba. Wọ́n harass mi. Ọlọ́pàá alágbọ̀n Mr Tony àti Bọ́lọ́gí, wọ́n lá àbúrò mi tó tẹ̀lé mi àti ọkọ ẹ̀, wọ́n láti lọ tì í mọ́ cell. Wọ́n gba fóònù lọ́wọ́ ẹ̀, wọ́n ti mọ́ cell níjọ́ ní èyí tó ṣẹlẹ̀ níjẹta. Kọ́tọ́ ọ́ ní dandan àwọn ò ní fi mílẹ̀. Gbogbo evidence yìí ó wà káàkiri, nítorí mo kì í mú fóònù mi dání, torí fóònù mi náà máa ń target. Wọn ò fẹ́ kí n ní access anybody láti pe anybody tó máa help mi. Wọ́n fẹ́ kí n lọ ṣẹ̀wọ̀n, kí n die in silence, kí anybody máa mú anything. So anything tó bá ti ṣẹlẹ̀, fóònù mi náà máa attack, náà máa kọ́kọ́ fẹ́ gbà, so that mi ò ní lè rí anybody pè. Ọmọ Nàìjíríà rere, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ gbà mí o, ẹ ṣàánú mi ò. Mò ń pariwo gbà tí mo wà láyé, yókù yìí ti pọ̀ jù. Ẹni tó náà máa pa mí, ó wà láyé, ó ń rìn yan fanda. Èmi tó fẹ́ pa, tó ń threaten life ẹ̀, mo dẹ̀ wá nu danger tí mò ń bẹ̀rù. Tọ́lọ́pàá náà máa pa mí, kò sí kankan tó máa ṣẹlẹ̀. Gbogbo evidence mi yìí, mo nígbà tí mo lọ sí Àbújá, mo ọ̀gá DIG alá DIG, kí lorúkọ ẹ̀, DIG Àbújá, wọ́n ní gbogbo evidence mi, mo send ẹ̀ sí wọn. AIG Alágbọ̀n, wọ́n ní evidence mi. Ìgbà tẹ́mi àti lọ́ọ̀yà tá a lọ síbẹ̀ tí mo lọ complain ni pé wọ́n ti account mi, tó fi pè mí pé àwọn fẹ́ ṣí account mi, pé kí n wá, nítorí mo rò bí bẹ́ẹ̀ ọ̀gá wọn ti bá wọn sọ pé wọ́n fẹ́ ṣí account mi. Mo dẹ̀ lọ síbẹ̀. Ìgbà tí mo máa lọ síbẹ̀ náà detain mi, tí wọ́n jẹ́ kí n lọlé. Wọ́n dẹ̀ ní kó bail mi, wọ́n ní pé àwọn ò lè bail mi mọ́, pé wọ́n ní time ti lọ àbí kọ̀ọ̀kan, pé wọ́n ò lè bail mi mọ́. Náà fi gbé mi lọ sí kóòtù tó wà ní Tinubu, àti ibẹ̀ náà ti ní pé àwọn máa lọ já mi sínú sí Kirikiri. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ àwọn aláàánú tọ́lọ́run gbé dìde sí mi, ọpẹ́lọpẹ́ Queen Mother. Àwọn náà wọ́n stand fún mi àṣọtí níbẹ̀. Àwọn náà gbé, wọ́n tún gbé láyé ta kúrò bẹ́ẹ̀, ta kúrò bẹ́ẹ̀, àtún lọ sí another court. Àwọn náà wọ́n stand fún mi àṣọtí tó nípa àfikọ́ta mi lọ sẹ́wọ̀n. Gbogbo àwọn tó wá síbẹ̀, tó wá dúró tì mí, wọ́n lọ, wọ́n fìbọn. Ọlọ́pàá sọ wípé òun máa pa èmi nínú mọ́tò Lizzy, tó fìbọn gbá mi wọnú ilé. Àwọn bíi mẹ́rin rán jókòó tì mí lọ́rùn, tó náà máa pa mí dànù, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, pé gbogbo àwọn tó ń support mi, tẹ́mi rò bí mo ní àmọ́ léèyàn, àwọn tó ń tì mí, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Bàbá wa Tinubu, bàbá wa Sanwó-Olú, ẹ jọ̀ọ́ sà, mummy wa Olúrẹ̀mí Tinubu, gbogbo ẹ̀yin abiyamọ yé, gbogbo ẹ̀yin ìjọba, mo mọ̀ pé ẹ̀yin tẹ́ da ẹ̀yin èèyàn gidi, mo mọ̀ pé gbogbo kíní tó ṣẹlẹ̀ yìí kò dọ́dọ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Mi ìléyàn kankan àfọ Ọlọ́run. Ẹ náà ẹ̀kọ́ pa mí. Ogun yìí ti pọ̀ jù o, ogun yìí ti pọ̀ jù o. Gbogbo àwọn tó bá ṣàánú mi, tó bá fẹ́ ṣe mí lóore, lọ́ máa ń gbé ṣépè ní. Lizzy Anjorin máa ń gbé ṣépè ńláńláńlá tó máa orúkọ ọmọ mi, ó máa dárúkọ láti sọ orúkọ ọmọ mi fún, ó máa dárúkọ ọmọ mi, ó máa dárúkọ ìyá mi, á máa dárúkọ bàbá mi, tó máa ṣépè, tó máa lu ṣẹ́rẹ́ báyìí pé òun máa kú ni láì ṣe mi. Èpè ńláńlá ló máa ń ṣe gbogbo èèyàn tó bá ti rí pé bí wọ́n support, bí wọ́n fẹ́ ṣàánú mi báyìí. Kò fẹ́ kí n káyọ̀ kọ́kọ́ ṣàánú mi, ó fẹ́ kọ́ rí mi káwọn èèyàn ní pé Ọlọ́run ti mú iṣẹ́ rí. Mo sọ wípé wá parọ́ ni, mo sọ wípé wá parọ́ ni. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Ọmọ Nàìjíríà, gbà mí o, mi ì lẹ́yìn kankan àfọ Ọlọ́run o, ẹ gbà mí o. Mo ń fight fún láì ẹ fún freedom mi ni o. Ogun yìí ti pọ̀ jù, ogun yìí ti pọ̀ jù. Mi ì bá dúró kọ́, mo ti fọkọ́ lẹ̀. DNA test tó pariwo, kò síjọ́ tí mi ò ṣe, tí wọ́n ní wá ṣe DNA test tí mo sáré. Mo máa ń lọ sí court every time ni mo máa ń lọ sí court. Mi ò sáré fún DNA test, mi ò sáré. Àwọn náà mi ò yọjú, láti ni kò yọjú. Ìgbà tó yá, ó sọ fún lọ́ọ̀yà pé kí lọ́ọ̀yà sọ pé òun ò ráyè mọ̀, pé òun ò lè wá mọ́, pé torí mo wá sórí ọmọ social media. Nígbà tí wọ́n ti mú date, wọ́n ti fix hospital tá a máa ti ṣe DNA test. Bàbá ọmọ tó dẹ̀ sọ pé òun ló òun ẹ tí mo náà òun ló na ọmọ tí mo ready àti tọ́ láti gba test láti ṣe, ó náà òun ò ní interest mọ́ nípa mo ti wá sórí orí media. Tí ìyàwó bá dẹ̀ máa bọ́ síta, tí Lizzy Anjorin bá máa jáde, á nípa ọmọ àlè làwọn ọmọ mi, pé mo sá fún DNA test. Mi ò sá rí. Kí gbogbo ọmọ Nàìjíríà kẹ́ gbà mí. Ọjọ́ tó bá ní pé tẹ́ bá dúró tí gbogbo ọmọ Nàìjíríà dìde sí mi, tó bá ní pé DNA test ta ti máa ṣe, mo ready àti ṣe DNA test tí wọ́n dẹ̀ ní ṣe máa dàrú, nítorí tí wọ́n ní bribe anybody. Mo ready, nítorí àwọn ọlọ́pàá alágbọ̀n tí wọ́n fẹ́ kí n kó ọmọ wá ṣe DNA test. Àtìgbà tí mi ò ti kó ọmọ lọ, náà ti block account mi, náà ti fógun tì mí, náà ti harass mi, náà ti ń gbé mi káàkiri. Wọ́n máa ń tì mí mọ́lé ṣeré ni.
Ọlọ́pàá máa ń tì mí mọ́lé ṣeré ni, wọ́n máa ń tì mí mọ́lé ṣeré ni. Kò sí bàtà ọlọ́pàá ó sì ṣe fún mi. Táwọn èèyàn bá dìde láti ràn mí lọ́wọ́, wọ́n máa gbógun tó onítọ̀hún. Ọmọ Nàìjíríà rẹ, gbà mí, mo sì wà láyé sí, mo pariwo, mo ń pariwo. Lizzy Anjorin àti Abdulateef Lawan ọkọ ẹ̀, àwọn ènìyàn tí nǹkan bá ṣe mí, àtàwọn ọlọ́pàá alágbọ̀n, àwọn Mr Tony àti Mr Bologi, àwọn ní kẹ́ mú, àwọn ní kẹ́ mú. Gbogbo evidence mi ló wà káàkiri, ló wà ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ní ilẹ̀ Àbújá, ó wà bẹ́ẹ̀, ó wà lálágbọ̀n, ó wà lọ́dọ̀ ọ̀gá wọn ní ọ̀dọ̀ AIG. Evidence mi wà bẹ́ẹ̀, gbogbo ẹ̀ ni mo ń káàkiri. Mi ò sáré, ọlọ́pàá ò pè mí rí kí n sáré. Wọ́n máa fọ ọlọ́pàá harass mi ni nígbà àfi kọ́ta mi lọ sẹ́wọ̀n, àfi kí n kú. Ẹ gbà mí, ọmọ Nàìjíríà rere, ẹ gbà mí o. Mi ò léèyàn kankan, mi ò léèyàn kankan àfọ Ọlọ́run. Nísìnyí, fídíò tó tún gbé kiri, tó tún manipulate, ó ní àbúrò bàbá àwọn ọmọ mi tó kọ́kọ́ ṣaláì, bàbá àwọn ọmọ mi tó ṣaláìsì, àbúrò ẹ̀ tí ò sí Nàìjíríà, tí yẹn message òun ló tún parọ́ sí, ló ní pé bàbá àwọn ọmọ, pé àwọn ọmọ tí mo bí tó ti pé ó ti wá claim àwọn ọmọ, torí mo ti bí wọn méjì tẹ́lẹ̀ kó tó di pé mo mọ Láti. Mo ti bí ọmọ méjì tí bàbá wọn ti ṣaláìsí. After 10 years ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ Láti. After 10 years ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ Láti. Ìgbà tí mo dẹ̀ mọ̀ Láti, mi ò rí pẹ̀lú obìnrin kankan. Kódà gan, mi ni mo jẹ́ kó padà sílé. Ó náà wò sí pẹ̀lú ìyàwó kankan, ìyàwó méjì ló ní tẹ́lẹ̀. Ó náà wò sí pẹ̀lú ìyàwó kankan. Kódà ó bẹ̀bẹ̀, ó bẹ̀bẹ̀ kí tó dá lóhùn, kí tó fẹ́ ẹni nígbà náà lọ́hùn. Ọ̀rẹ́ ẹ̀ kan ló jẹ́ kí n mọ̀, ló jẹ́ kí n mọ̀. Mí mọ̀ pẹ̀lú anybody tẹ́lẹ̀ tẹ́lẹ̀jọ́ bẹ̀rẹ̀, tádẹ́jọ́ bẹ̀rẹ̀. Ọmọ méjì ni mo bí fún, ọmọ méjì òun ni mo bí fún. Mo bí Latifa àti Khadijat. Àwọn ọmọ méjì tí mo bí fún Láti tó jẹ́ ọmọ kékeré, àwọn tó sì kéré, ìkan lọ 6 years, ìkan 3 years. 3 months ní Láti ní kékeré yẹn wà. Èyí tí mo ṣẹ̀ṣẹ̀ bí fún, 3 months ló wà ní 2020 tí mo fi rí online pé Lizzy, pé Láti lọ fẹ́ Lizzy Anjorin, ní pópó fẹ́ lady kan Lizzy Anjorin. Mi ò mọ̀ tẹ́lẹ̀, mi àti oníjà. Kódà gan ẹ̀ṣẹ̀ kúrò ńlé níjọ́ náà lọ́hùn ni tí mo fi rí online pé ó lọ fẹ́ Lizzy Anjorin. Àti gbà ẹni mo ti pè é, tí mo bá parọ́ kọ́lọ́hún kó da láàrin wa. Àti gbà ẹni mo ti pè Láti ni mo ti máa ń pè, kò gbé call mi. After 8 months tí mo ní mo máa jáde pé mi ò lè dá in silent, bàbá onílé ní kí n kúrò. Àjọ wọlé tẹ́lẹ̀, owó lé ta jẹ, ó ní máa san wọlé ẹ̀sán. Bàbá onílé dẹ̀ ní kí n kúrò nílé òun, pé ilé òun, òun fi ṣe business, fi rán àwọn ọmọ òun lọ school ni, ní pé kí n kúrò nílé òun. Ó dẹ̀ padà ń pè mí. Ìgbà tó pè mí, torí Lizzy Anjorin ti bọ́ síta, ó ní kọ́kọ́ òun ò mọ̀ mí rí, pé mo wá blackmail òun ni, ní pé mo wá blackmail. Ó gbé fáwọn blogger tí wọ́n ní gbogbo evidence ẹ̀. Ó tún rán blogger kó pè mí lọ́jọ́ kejì tó ṣe wedding, tí mi ò tiẹ̀ mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ ni. Tí blogger yẹn pè mí, tí blogger yẹn béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, tó ní ẹ Lizzy, pé kí ni òun fẹ́ kí mo fẹ́ kí òun ṣe fún. Ó ní kẹ́ni yẹn wá pè mí, òun ló record ẹ̀, òun náà ló play show yẹn. Ẹ lọ wádìí. Òun ló play show yẹn.
Fola ní sùúrù, ní sùúrù. Okay, so guys, for those of you that don't understand Yoruba, this is Lizzy Anjorin's husband's ex wife, right? And they've been having a lot of battles, both legal battles on ownership of child. And they actually asked her, they did a case, they went to court. She won this, Fola Tinubu, she won. But they rearrested her recently that I had to go to court to stand for her, to grant her bail after the court adjourned the case till March and granted her bail. If you guys can remember, I did a video one night. That was a day before she was taken to court. I think that was last week, Thursday or Wednesday. I'm not too sure about the date now. I did a video whereby I said they asked her to come over to retrieve her bank account again because her bank account, according to her, was blocked by the police people because they said she refused to go for a DNA test for her children because they're claiming that the children are not his. Okay, so I asked her, she said that she was willing to go for the DNA test, but when they later called for the DNA test, the father of her children said he was no longer interested. And my lawyer actually assisted her in writing a letter for her to retrieve her account because her bank account was blocked. Reason why her bank account was blocked was because they said she refused to go for a DNA test. So they wrote the letter to the police people, the AIG and the police people in Alagbon.
And then they called her one day and asked her to come over, that she should come with a picture, a passport photograph, that they were going to open an account for her, account for her. Well, by the time she got there, they detained her and said they were taking her to court. And then the next day she went to court. I was there. The judge granted her bail and then we bailed her. Now, she's been having a lot of anxiety, panic attack because of all this stress that she's going through, because she kept saying, "I have won this case before, I have won this case before, and they still came for me." And then she's complaining bitterly, bitterly about police harassment. Do you understand? Like, the police has really been harassing her. She has made claim of sexual assault. She has made claim of violence, a lot of things that she has made claims of. And